Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Oríṣiríṣi ọ̀nà ni a lè gbà mú ohun líle rọ̀. A lè mú yìnyín rọ̀ tí a bá fi ra iná. A lè se iṣu títí tí yóò fi rọ̀. Irin gan pàápàá a lè fi sínú iná títí tí yóò fi ṣe é ká. Àmọ́ kí ni ohun tí ó lè mú ọkàn ènìyàn rọ̀?
Èyí la máa fi ṣíde ti ètò GCK ojoojúmọ́ tòní. Lónìí la fẹ́ kọ́ nípa bí Ọlọ́run ṣe mú kí ọkàn ènìyàn rọ̀ àti ọ̀nà tí a lè gbà fi ayé wa fún Kristi. Ẹ jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí nínú ìwàásù yìí.
Ọba ilẹ̀ náà, ẹni tó wí pé èmi ni kò sì sí ẹlòmíràn, ẹni tó ń sọ wípé kò sẹ́ni tó lè bá òun sọ̀rọ̀, kò sí ẹni tó lè dojú kọ, kò sì sí ẹnikẹ́ni tó lè gbà nímọ̀ràn. Ó jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo. Ó ń sáré lọ, ó dàbí olórí alákòóso ọba, ẹnìkan ṣoṣo tí ó wà ní gbogbo Bábílónì báyìí. Bí àsọtẹ́lẹ̀ ti sọ tẹ́lẹ̀ wípé ọwọ́ náà yóò wá láti ọ̀run tí yóò gé igi náà lulẹ̀ nígbò ṣe. Ó pe Dáníẹ́lì, ó ní Dáníẹ́lì, àwọn alálùpàídà mi, àwọn pidánpidán mi, wọn kò lè sọ ìtumọ̀ rẹ̀ fún mi. Ṣé o lè fún mi ní ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ wo Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 19. Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 19 a sọ fún wa 19. Nígbà náà ni Dáníẹ́lì, ẹni tí à ń pè ní Bẹ́tẹ́sárì, wà ní ìwárìrì níwọ̀n wákàtí kan, ìró inú rẹ̀ sì dààmú rẹ̀. Ọba sì dáhùn wípé Bẹ́tẹ́sárì, yẹn ni Dáníẹ́lì, má ṣe jẹ́ kí àlá náà tàbí ìtumọ̀ rẹ̀ kí ó dààmú rẹ̀. Bẹ́tẹ́sárì sì dáhùn wípé, Dáníẹ́lì sì dáhùn wípé, Olúwa mi, tí àwọn ẹni tí ó kórìíra rẹ ní àlá yìí, kí ìtumọ̀ rẹ̀ kí ó sì jẹ́ ti àwọn ọ̀tá rẹ. Ó wá sọ ìtumọ̀ rẹ̀ fún ó wípé ọba, òun ni igi, wọ́n ní igi náà. Àwọn tó ń sẹ̀sọ̀ láti ọ̀run wá yìí, òun ni àwọn áńgẹ́lì. Nítorí ìgbéraga rẹ, nítorí orí kunkun rẹ, nítorí ìwà gidi inú rẹ, ó ti sìn, ó ti gbọ́, ó ti kọ́, ó ti tẹ́tí sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, síbẹ̀ ó ní ìgbàlà, ó ya òpè pátápátá, ó sì ti tàpá sí Ọlọ́run ọ̀run. O pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún ọ, ó di ẹni tí ò ṣe fọwọ́ kàn, tí ò ṣe yípadà, ò ní ìsọdọ̀tun, ò ní ìyípadà ọkàn. Àkókò náà ti wá dé báyìí tí ohùn náà yóò ti ọ̀run wá, tí a ó gé ẹ lulẹ̀, tí a ó mú ọ kúrò láàrin àwọn ènìyàn, ìjọba rẹ yóò sì wá wà nínú wà gbọ̀n jẹ koríko bí ewéko, wà mọ̀ jẹ koríko gẹ́gẹ́ bí ẹranko. Dáníẹ́lì bó tiẹ̀ ní ẹ̀dùn ọkàn, ó ní ìkáàánú lóòótọ́, síbẹ̀ ó sọ òtítọ́ náà, kò fi ààyè gba ojú ọba àti agbára tí ọba yẹn ní àti ìwà ibi tí Nebukadnessari lè ṣe, kò fààyè gba gbogbo eléyìí láti mú kí ó ṣe ìtumọ̀ tó lòdì fún Nebukadnessari. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n rí bí nígbà tí ó bá wá sí iwájú ìjọ, ọkàn tó bá ṣẹ̀ kíkú ni yóò kú? Ṣó lè sọ bẹ́ẹ̀ nígbà tí ó bá rí àwọn èèyàn, àwọn olórúkọ, àwọn sàràkí láwùjọ, tó bá rí àwọn wọ̀nyẹn tí ojú wọn tó dẹ́rù bá ní, ǹjẹ́ ó lè sọ wípé gbogbo orílẹ̀-èdè tó bá gbàgbé Ọlọ́run, òun ni yóò darí wọn lọ sí ọ̀run àpáàdì títí láéláé? Ṣó o lè sọ bẹ́ẹ̀? Ṣó o ṣe é ṣe fún ọ? Ṣó wà lè sọ wípé àwọn tó bá rìn nínú ìgbéraga ni Ọlọ́run ní agbára láti lè rẹ̀ sílẹ̀? Eléyìí ni àpẹẹrẹ àwòrán tó dára tí Dáníẹ́lì ti fi fún wa fún oníwàásù olóòótọ́ wípé ẹnikẹ́ni tó bá wà níbẹ̀ nínú ìjọ rẹ tàbí níbikíbi, wàá lè sọ òtítọ́. Nítorí náà ó wípé Ìwọ ni ọkùnrin náà. Ó sọ pé ẹ wo ẹsẹ̀ 27, Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 37, Dáníẹ́lì wá fún ní ìmọ̀ràn. Nítorí náà ọba, jẹ́ kí ìmọ̀ràn mi kí ó jẹ́ ìtẹ̀wọ́gbà lọ́dọ̀ rẹ, kí o sì fi òdodo já ẹ̀ṣẹ̀. Ó ní ẹlẹ́ṣẹ̀ ni ọ́, Nebukadnessari, ẹlẹ́ṣẹ̀, ó sì ti lẹ̀ mọ́ lára tímọ́tímọ́ débi wípé ibikíbi tó ń lọ, ò ń lọ pẹ̀lú ẹrù ẹ̀ṣẹ̀. Jádànù, yípadà, jẹ́ kí ìyípadà kó wà, jẹ́ kí ìsọdọ̀tun kó wà, fi òdodo já ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ṣé ìwọ lè sọ fún ẹni tí ń gbé owó kiri? Ṣó lè sọ fún ẹni tó wà ní ipò gíga? Ǹjẹ́ o lè sọ fún ọlọ́rọ̀, olówó, gbajúmọ̀ ènìyàn wípé, ṣó lè sọ léyìí fún wọn wípé ọkàn kọ̀ọ̀kan tó bá ṣẹ̀, kíkú ni yóò kú, àti pé ọ̀nà kan ṣoṣo ló wà fún ọ láti di òmìnira kó lọ́wọ́ ìdájọ́ tó dájú wípé ó ń bọ̀? Fi òdodo já ẹ̀ṣẹ̀ rẹ kúrò àti àìṣedéédéé rẹ nípa fífi àánú hàn fún àwọn tálákà. Kí ni tí ó ń sọ? Ó sọ pé Nebukadnessari, àmọ́ ọkàn rẹ le, ọkàn rẹ le, ó jẹ́ òróró, ó jẹ́ ìkà olubi. Bí o bá sì máa ní ìyípadà láti inú ìkéde àti ìyípadà kúrò nínú ìdájọ́ àtòkè wá báyìí, ohun tó nílò láti ṣe, o gbọ́dọ̀ ronúpìwàdà gbogbo ìwà ibi rẹ. Ó wá wípé kí o mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò nípa fífi àánú hàn fún àwọn tálákà, pé bí yóò lè mú àlàáfíà rẹ pẹ́. Bí Olúwa yóò bá lè dá àlàáfíà rẹ padà fún ọ, kó yí ọkàn rẹ padà, kó fún ọ ní àlàáfíà nínú ọkàn, àlàáfíà nínú ẹbí rẹ, wà wá lè lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn àti ìwà mímọ́. Láìsí èyí ni kò sí ẹni tí yóò rí Olúwa.
Èèyàn lè rò wípé pẹ̀lú gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ọba Nebukadnessari ti rí, ó yẹ kí ó ti mọ Ọlọ́run ní alágbára jùlọ. Eléyìí jẹ́ kí n mọ̀ wípé kí ọkàn ènìyàn tó lè yí padà, ó gbọ́dọ̀ wá Jésù tọkàntọkàn. Wọ́n sì gbọ́dọ̀ ṣetán láti jọ̀wọ́ ayé wọn pátápátá fún Kristi láti ṣàkóso.
Ọba Nebukadnessari tá à ń sọ yìí kò fi ìgbà kan wá Ọlọ́run, kò jọ̀wọ́ ọkàn rẹ̀ fọlọ́run o. Ó kàn wá ojútùú àbáyọ, ó kàn wá sí àlá rẹ̀ ni. Tí Ọlọ́run bá sì fi fún báyìí, àtúndágbére sí Ọlọ́run.
Bó ṣe rí gan-an nìyí. Mo gbàgbọ́ wípé bí a ṣe ń tẹ́tí sí ìwàásù yìí, ó jọ̀wọ́ ọkàn rẹ fún Kristi láti ṣàkóso rẹ̀.
Ọlọ́run fẹ́ràn rẹ o, kò fẹ́ kí o tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Má dúró dé yí ìgbà tí Ọlọ́run fúnra rẹ̀ yóò rẹ̀ ọ́ sílẹ̀ bíi ti ọba Nebukadnessari. Ó ti rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kò sí àwáwí fún ọmọ rárá rárá. Fi ayé rẹ fún Kristi kí o lè ní ìrírí Ṣédraki, Meshaki àti Abednego lónìí.
Tí o bá fẹ́ jọ̀wọ́ ọkàn rẹ fún Kristi lónìí, darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí bí wọ́n ṣe ń darí wa nínú àdúrà fún ìgbàlà.
Báyìí ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ẹ ké hallelujah. Yóò gbọ́ lọ́la lónìí. Tẹ́rí rẹ ba, díjú rẹ. O ti rí agbára Kristi tí ń ṣẹ́gun. O ti rí agbára Kristi tí ń gbanílà. O ti rí ìjẹgàba Kristi, ìjọba ìnípẹ̀kun rẹ̀. Báyìí Olúwa wá ń pè ọ́ kí ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ìrí, ìjọba àrùn, ìjọba ẹ̀mí òkùnkùn, ìjọba tí ejò láéláé nì ti kú, kí ó mọ̀ bá ní àṣẹ lórí rẹ mọ́. Èrèdí nìyí tí o fi ń wá papọ̀ ní ìsopọ̀ pẹ̀lú Kristi báyìí. Ó fẹ́ fi ayé rẹ fún Kristi kó di olùgbàlà rẹ, kó di olúwa ayé rẹ lónìí. Nawọ́ rẹ sókè kí o sì jáde Kúrò lábẹ́ ìṣàkóso ìjọba ti ẹ̀mí òkùnkùn. Kí Ọlọ́run kó bùkún fún yín. Bó o ṣe nawọ́ rẹ̀ sókè, lè dìde dúró báyìí. Dìde dúró, dìde dúró, dìde dúró fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú, pé báyìí o ní òye pé òun ni olùgbàlà mi, òun ni olówó ayé mi. Òye yí ọ wípé òun ni agbára tí ó ń ba gbogbo agbára tó kù jẹ́, gbogbo agbára tó fẹ́ gbógun ti ayé rẹ, yóò sì dáríjì ọ́, yóò gbọ́ ọ́ là, yóò yẹ ayé rẹ padà. Nawọ́ yẹn sókè, kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá kí ìmọ̀ bá wà ní abẹ́ ìṣàkóso ti ìjọba òkùnkùn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ẹ̀gbin òun ìrí àti ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ikú. Ṣùgbọ́n báyìí o, mo wá ní ìsopapọ̀ pẹ̀lú Kristi. Mo tẹ́wọ́ gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Mo gbà á gẹ́gẹ́ bí Olúwa ayé mi. Nawọ́ yẹn sókè, kó dìde dúró, kó ní Olúwa, mo jáde kúrò ní gbogbo ìjọba yẹn, mo wọlé wá sínú ìjọba Kristi. Òun ni olùgbàlà mi àti Olúwa mi nísinsìnyí. Nawọ́, dìde dúró síbẹ̀ bí n ó sì gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè àti nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, gbàdúrà wípé kí ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ mú ìdìbàjẹ́ òun ẹ̀gbin ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ já gbogbo àjàgà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì yín, òmìnira àti ìràpadà nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn ìdìbàjẹ́, kí ẹ mú wọn wá sínú ìjọba àyànfẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kí ó wá sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan tó ń dìde dúró báyìí. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Na ọwọ́ yẹn sókè, ó nílò iṣẹ́ ìyanu, kó o sì gbé ọwọ́ kejì lébi tó ti ní ìṣòro. Ìṣòro kankan ò gbọ́dọ̀ tún wà nínú ayé rẹ, nínú àkàn rẹ, nínú ilé rẹ mọ́ lẹ́yìn ìgbà tá a bá ti ṣe àmì tó kẹ́yìn lónìí. Lẹ́yìn àmì tó kẹ́yìn lónìí yìí, wàá yẹ ara rẹ wò, wàá rí wípé iṣẹ́ ìyanu náà ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí ìfihàn tí ó ti sọnù, ṣùgbọ́n báyìí a ti rí wọn gbà padà. Ẹ ti fi wọ́n hàn àti àṣírí náà ti fi hàn wá. Ẹ ti fi àṣírí wípé àìsàn àfagilé, àrùn àfagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn àfagilé, ikú àìtọ́jọ́ àfagilé. Ẹ sì ti mú wa wá sókè kúrò nínú ọ̀gbun tí ìgbèkùn tí ìdè. Ẹ ti wá kí wa mú wa dìde láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. Olúwa, mo gbàdúrà wípé agbára Kristi yóò fara hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí lórúkọ Jésù. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn tí ẹ̀mí àìmọ́ kó kúrò nínú ayé rẹ báyìí. Àrùn afagilé báyìí ní orúkọ Jésù. Ìwòsàn fún olúkúlùkù, ìdáǹdè fún gbogbo ènìyàn, ìjẹgàba fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti orí títí dé àtẹlẹsẹ̀ rẹ, Olúwa, ẹ mú gbogbo rẹ̀ kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, àfagilé ọ. Ohun tó wú bíi gẹ̀gẹ́ ọrùn, bíi ìju, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi terin, ike ẹ̀yìn, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Àwọn tó fọ́jú tàbójú wọn ò ríran dáadáa, kí Olúwa fọwọ́ kàn yín báyìí, kó wò yín sàn báyìí lórúkọ Jésù.
Ìdètè àti odi amúọlára dá báyìí lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó di gbígbẹ ní wákàtí yìí lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, ẹni tó ní jẹ̀díjẹ̀dí gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo ìdálóró lóru yẹn, agbára òkùnkùn tó ń rìn mọ́lẹ̀, tó ń dẹ́ ẹ lóró, tó ń ṣẹ̀bùrú ọ̀nà rẹ, mo pàṣẹ pé ẹ̀dá búburú yẹn, ẹ̀mí àìmọ́ yẹn, ẹ̀mí òkùnkùn yẹn jáde lórúkọ Jésù. Mo gbàdúrà pé àwọn tó ti tẹ ògùn mọ́lẹ̀ láti gbà yẹn, ìgbóná ìrora láti àtẹlẹsẹ̀ yín gbogbo rẹ̀ ti ń dá, ti ń yọ ẹ́ lẹ́nu, ti ń dẹ̀mí ẹ lóró, a dá ọ nídè báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n ní ìṣòro pẹ̀lú mímí wọn, tí wọ́n ní ìṣòro nínú ìfun wọn, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ọlọ́kan òjọ̀kan àìsàn, onírúurú àìlera kó di mímú kúrò nínú ayé rẹ báyìí, pé Kristi yìí, òkúta ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kí ó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó di òmìnira, a mú ọ lára dá, ó ti gba ìdáǹdè, ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe nínú ayé rẹ ní wákàtí yìí, ìfisójúṣe agbára àtòkè wá nínú ayé rẹ báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fi ẹsẹ̀ múlẹ̀, a mú ọ lára dá, a dá ọ nídè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti di ṣíṣe. Mo ní ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò nísinsìnyí, wàá rí pé iṣẹ́ ìyanu yìí ti wà níbẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún wa ní àǹfààní, ìwọ àti èmi, láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. A ti rí ìbùkún ọlọ́kan òjọ̀kan gbọ́, a sì ti rí gbà láti inú ìwàásù yìí. Torí náà, ẹ jẹ́ ká tẹpẹlẹ mọ́ láti rí i pé a rìn lójú ọ̀nà tó lọ sí ọ̀run yìí, kí àkọlé kan wá kó jẹ́ láti dé ọ̀run. Bákan náà, a lè ṣe eléyìí ká fẹsẹ̀ eléyìí múlẹ̀ nípa títẹ̀síwájú ní ìjọ tó gba Bíbélì gbọ́ àti àwọn fọ́nrán tá a máa fi ṣọwọ́ lóòrèkóòrè. O sì lè ní àǹfààní àti ní àsopọ̀ pẹ̀lú wa lórí fọ́nrán yìí, www.dclm.org/connect. Lórí ìkànnì yìí, o lè ṣe àjọpín ẹ̀rí rẹ, o lè sọ bí àwọn ìwàásù wọ̀nyí bó ti nípa lórí ayé rẹ. Bákan náà, o lè fi ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà ránṣẹ́, a ó sì jùmọ̀ ràn ọ́ lọ́wọ́ láti rí i pé a dé ọ̀run. Kó tó di pé a kásẹ̀ tòní ńlẹ̀, mo fẹ́ sọ fún ọ wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó wà lọ́nà báyìí. Ẹ fojú sọ́nà fún àwọn ìkéde nípa ìpàdé ìta gbangba yìí. Bí o ti ń wá tó sì ń pe àwọn èèyàn mìíràn wá, ó dá mi lójú pé Ọlọ́run á bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.